Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Èmi lọ́jọ́ ayọ̀ ẹ́, lọ́jọ́ ayọ̀ ẹ́, lọ́jọ́ ayọ̀ ẹ́. Jẹ́misí. Èmi lọ́jọ́ ayọ̀ ẹ́, lọ́jọ́ ayọ̀ ẹ́, lọ́jọ́ ayọ̀ ẹ́. Èmi lọ́jọ́ ayọ̀ ẹ́, lọ́jọ́ ayọ̀ ẹ́, lọ́jọ́ ayọ̀ ẹ́. Èmi lọ́jọ́ ayọ̀ ẹ́, lọ́jọ́ ayọ̀ ẹ́, lọ́jọ́ ayọ̀ ẹ́. Ayat Ibrahim. Ṣèmítáyọ̀, ọmọ Fáṣọlá, Dọ̀fà, ọmọ àjà. Ìsàlẹ̀ mọ́kọ́ ní ìlú ọmọ Fáṣọlá. Wọ́n wá jẹ́ àṣẹ fàájì fún. Ibrahim, ìyàwó ẹ̀ ó make special request. Ó rán mi sí ẹ o, ó rán mi sí ẹ. Ó ní ìfẹ́ kì í bínú o, olólùfẹ́ mi kò mọ̀ gbọ́dọ̀ jẹ́. You promise me you'll be there for me. Only you promise me you'll be there for me. No matter what I do, no matter what they say, you promise me you'll be there for me. You promise me you'll be there for me. You promise me you'll be there for me. No matter what I do, no matter what they say, you promise me you'll be there for me. Ọkọ ẹ̀ wá bẹ́ẹ̀ ló. Ó ní ọ̀rọ̀ ìfẹ́ ooo. Ó bọ́ bó ṣe rí máa jẹ́ àmì olólùfẹ́. Ó ní bó ṣe bá rò jẹ́ bó bá rò yẹ. Bó bá pẹ̀lú ọmọ pọ̀ láwọn mi kò ní fẹ́ ní ọmọ jẹ́. I can't just stop thinking about you, my love. I can't just stop thinking about you, my love. Ó jẹ́ lálẹ́, ó jẹ́ lọ́sàn, ó ṣe lówùúrọ̀. Ó láyé àfihàn sí, ó jẹ́ lálẹ́, ó jẹ́ lọ́sàn, ó ṣe lówùúrọ̀. I can't just stop thinking.
Bàbá mi lò ó. Ìwọ ló sanwó lọ́kọ́lọ́. Àtọwọ́ ìbá sọ̀rọ̀. Òkú oríire. Òkú oríire. Òkú oríire. Yẹ́nsì òkú oríire. Ọmọ kájé òkú oríire. Ọmọ kájé olùṣàgà ọkọ̀ fún mi òkú oríire. Òkú oríire. Congratulations. Ibrahim ọmọ kájé. Ọmọ olùṣàgà o. Ọmọ olùṣàgà o. Ọmọ olùṣàgà o. Òkú oríire. Òkú oríire. Ìbejì méjì láìpẹ́. Ọkùnrin àmì ló. Obìnrin àmì ló. Ibrahim Jọbash, congratulations. Congratulations. Jọbash ní church oní kí ẹ congratulations. Táwọn church ní kí ẹ congratulations. Tóbi ọ̀dọ́ gbogbo ní kí ẹ. Báwo ní kí ẹ. Abdulrasheed ní kí ẹ. Rufai Abdul Karim ní Karim ní kí báwo kí ẹ. Abdullahi Fashola kí ẹ. Ayọ̀ Ṣọ́bà jọ ní kí ẹ. Sọ́mi kọ́ ìkọ̀lùpọ̀ ní kí ẹ. Olókùn oríire ìyàwó ẹ̀rọ. Okùn oríire yẹtí ẹbí rẹ pẹ̀lú tọ́pẹ́ tó sì pẹ̀lú ṣíwẹ̀ tóbi àtayọ̀mídé lóyè àti débọ́lá ṣéwọ̀n àti sinmi lùsì kíkí ẹ máyọ̀wá pẹ̀lú faramọ́lá gbogbo ọláyínká wọ́n ní sọ́lá òun náà ní kí ẹ ọ̀fadàkẹ́ oníkí kí ẹ wọ́n ní sọ́lá náà ní kí ẹ mùsùlùmọ́lá ní kí ẹ tèmi tó ní kí ẹ ọ̀rẹ́ ní kí ẹ káyọ̀dé kí ẹ pẹ̀lú lóye ládé tóbi sì ní kí ẹ congratulation ọlọ́kù oríire okú oríire congratulation congratulation ọkùnrin àbíró obìnrin àbíró ọkùnrin àbíró obìnrin àbíró okú oríire yẹ́nì sí okú oríire ìbejì méjì láyé pẹ́lẹ́ ìbejì méjì láyé pẹ́lẹ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.